Saheed Òṣùpá, ó wà nínú, kí lórúkọ táìtù fíìmù mi yìí? Ṣáájú lọ ni àbí tàṣàfàánú ẹ̀, ó wà nínú fíìmù náà tí Saheed Òṣùpá bẹ tí Ibrahim Chatta nǹkan kan tó ṣàfà àjùlọ. 4 days ló lóun location mi, kò mọ iye tó máa gbà tí tó fi lọ. Gbà tó lọ, mo kó 150 lé lọ́wọ́. 150 owó tó ná, owó fẹ́ tó 500. Mẹ́rin mo tún purọ́ fún mi, sọ iye tó máa ṣe. Ló bá ní iye bẹ́ẹ̀ sọ pé máa ṣiṣẹ́ lọ, bó bá ti tán máa sọ fún ẹ. Ń wò ya òkú rẹ sọ di yẹ̀yẹ́, á ti tọ́ àwọn ọmọ ẹ̀yẹn, á ti fún ọ lójú ẹ̀ bá wò ó. Ṣẹ̀rí Saheed Òṣùpá, nígbà tí mò ń ya Àjùlọ, 4 days ló lò, kò dẹ̀ mọ́yé tó ń fẹ́ gbà títí tọ́jọ́ fi gbé. Bóyá dé báyìí ní around bóyá 2 o'clock lóru, wọ́n pè mí, asáré kàbàkàbà lọ bá ń sálẹ̀. Ó ní ẹ sọ díẹ̀ fún mi ní story yẹn. Bí ṣe sọ fún mi, fíìmù yìí dùn o, wọ́n ti sọ tán. Ok, ẹ máa wò, torí àáfàá ni mo fi ṣe òun, àáfàá Ibrahim Chatta, àáfàá Murphy Àfọlábí, àáfàá Ibrahim Chatta nìkan ni original àáfàá. Fake àáfàá làwọn méjèèjì yẹn. Babaláwo àáfàá kẹta Murphy Àfọlábí, òun ló mú àáfàá kejì lọ, Saheed Òṣùpá lé babaláwo ọlọ́yẹ àwọ̀rò ti bí yẹn ló mọ́. Ó ní gbogbo ohun tí máa lò nínú iṣẹ́ yìí máa lọ rà. Pé yí padà ní ẹ kò sùn tẹ́yẹn títí mọ́jẹ̀sì bàbá àbí alùkìmbà ni gbogbo tó lò ní orí kìíní ẹ̀, Saheed ló lọ rà.